Ìjóyà, ọlọ́jọ́ ìbí bọ́ sápò ìjóyà. Ọláìdé yìí bọ́ ságo ìjóyà, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjóyà. Màmá ló ta yìí bọ́ ságo ìjóyà o, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjóyà. Ọ̀rọ̀ pọ̀ yìí bọ́ ságo ìjóyà, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjóyà. What shall we do today? Today, oh, I will lift up my voice in praise. What shall we do today? Today, oh, I will lift up my voice in praise. For I know, for I know, you are always there for me. Almighty God, you are my all in all. No matter what I face, when success come my way, I will praise the Lord. Ọmọ lọ́jọ́ ìbí òní, jọ̀wọ́ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ó sì máa gbóhùn lẹ́nu mi. Àní máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ó sì máa sing along with me. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Àló ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Ọláìdé, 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 òkú ọdún. Ọláìdé, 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 òkú ọdún. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà mọ́ o, ó fọ́run ṣe bùdó. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò bá mọ́ o, ó fọ́run ṣe ibùgbé. Ọ̀run ò bá Ó ti sẹ́ Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ijó kan ẹ o, ọmọ ọlọ́jọ́ ìbí o, àníjó kan ẹ o, Ọláìdé lóní tèmi. Ijó kan ẹ o, ọmọ ọlọ́jọ́ ìbí o, ijó kan ẹ o, Ọládé lóní tèmi. Yo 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 yo. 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 Ṣe bọ́jọ́ ayọ̀ rẹ̀ ló dé. Yo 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 yo. 18th of February. 18th of February. Yo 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 yo. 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 Láìdé yá pàkúrú mọ́yé. Ó yá dáadáa. Yo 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 yo. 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 Nítorí Ọláìdé ọlọ́jọ́ ìbí òní, màmá wípé Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ọládé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn ní gbọ̀ngàn, gbọ̀ngàn olùfẹ́ o, ìyẹ̀rú ọ̀kín ọmọ ọlọ́fà mọ́jọ, ọlálọ́mí ọmọ abíṣujókọ, ìjàkadì katakìtì lóru ọ̀fà, ìjàkan ìjàkan tó jẹ́ yọ̀fà, ó ṣojú ebè, ó ṣojú gbòòrò nínú ogun. Ọmọ ọ̀bẹ ògún ni òjá ń bu ẹni ṣùjẹyẹ. Èmi á kì í bí ológun ẹrú, má tún kì í bí ọlọ́gbọ̀n wọ̀fà, má kì í wọ̀ Ìbàdàn, ìlú Ògúnmọ́lá. Ìbàdàn májàmájà o, tán fi ń kó gbogbo ayé lẹ́rú. Má wí pé nìbàdàn ni wọ́n bí ẹ sí o, nìbàdàn ni wọ́n bí ẹ sí, nìbàdàn ni wọ́n bí ẹ sí o, nìbàdàn ni wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló nílẹ̀, bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló nílẹ̀. Nìbàdàn o, ee, nìbàdàn ni wọ́n bí ẹ sí.
Gbọ́dọ̀ dálẹ̀ tán. Tí n bá dálẹ̀ tán, yọ kọjá be careful. Ẹ̀yin náà ṣáà ti gbọ́ bó ṣe ń lọ. Èé sálà bàbà.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ọláìdé. Happy birthday to you.
Ètò tòní special one ni. Tẹ́ ẹ bá rétò tó bá wà special, tẹ́ni tó special ń ṣe é fẹ́yàn tó wà special, ẹ ọkọjá be careful. Òní ní on the 18 of February, ọjọ́ 18 oṣù kejì ọdún 2020. Ẹ tó bá yà tí ń di ọjọ́ 18, on the 18th of February, ẹ má bá Ọláìdé ọ̀rọ̀ pọ̀ dúró, ọjọ́ ti ẹnu yẹ́sìkẹ́ gbà bẹ́ẹ̀.
Lọ́jọ́ ayọ̀ rẹ lọ́jọ́ ìbí máa jó. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say.
Èmi a máa sọ pé ẹni tó bá ń ṣọjọ́ ìbí rẹ̀ lọ́wọ́, à ń yá ọjọ́ ẹ̀ lónìí. Everyone wa, gbogbo wa, everybody meant. À ń yá ọjọ́ ìbí Ọláìdé lò lónìí ni Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ìyẹ́sìkẹ́. Ó ṣọjọ́ ìbí lónìí. Ẹyin a ní a gbọ́dọ̀ ṣe lọ́nà tó ṣe. Tẹ́ ẹ bá ń gbọ́ Dayọ̀ Agboola rédíò, àwọn tá ń jẹ́ bẹ́ẹ̀ náà nu. Àbí ayé àtijọ́ wọn lọ́bẹ̀ ìgbé kù di ara ẹ̀ wá láìtàláì ọ̀bẹ mi gbélé yìí mọ gbẹ́ yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi kí Ọláìdé ọ̀rọ̀ pọ̀, ẹ máa sọ pé happy birthday, ẹ máa share rẹ̀, ẹ máa sọ di watch party, ẹ máa yin ilé kánná kẹ́ ẹ máa comment. Ẹ gbogbo ẹ̀yin tí Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ti fọwọ́ kàn níbi káàkiri àgbáláyé, ẹ máa bá wa appreciate ẹ̀. Wọ́n lẹ́ni ńlá ló ṣe nǹkan ńlá yẹ́sìkẹ̀lẹ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀.
Ọládé ló ní kí n máa kọrin wípé má jẹ́ kó yà ọ́.
Tá a bá rí ẹjẹ́ wí ìró òṣùwọ̀n akúwárápá lónìí tó ró. Ṣòkòtò lójoogun ẹ̀tọ̀ sílé ayé babaláwo lónìí burújí ọ̀pẹ̀lẹ̀. Mo ní tá a bá rohun tó dáa, ẹjẹ́ sọ pé ó dáa. Tá a bá rẹ̀ tó ń ṣe dáadáa, ẹjẹ́ sọ pé ó ń ṣe dáadáa. Ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá wà lẹ́yìn èèyàn tẹ́ ń wo iṣẹ́, tẹ́ ń wo iṣẹ́, wọn máa fà á lẹ̀ ni. Ṣùgbọ́n àwọn kan wà tán tíṣẹ́ síwájú, yẹ́sìkẹ́, tán pùṣẹ̀ síwájú, ẹ ara wọn lọ láìdé wà, yẹ́sìkẹ́, ẹ gbà bẹ́ẹ̀.
Come into your presence, my helper. There is something that makes me come into your presence, my helper, my helper, oh, my helper, my helper, oh.
Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ìdè, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Happy birthday to Ọláìdé ọ̀rọ̀ pọ̀, ìgbà ọdún ọdún kan ni o. Ẹ mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ̀yin èèyàn wa, ẹ lè pè sórí aago tí ẹ̀ ń wò yẹn, èyí tó wà lókè ni o. Tẹ́ ẹ bá fẹ́ text, ẹ send ẹ̀ sórí WhatsApp. Bóyá ẹ fẹ́ kí ẹ WhatsApp tẹ́ ó ń lọ náà ní 443-760-8578. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ pè sórí ètò, tẹ́ ẹ fẹ́ kí ìyá ọlọ́jọ́ bí, ẹ pè sí 443-410-2427. Ẹ yẹ́sìkẹ́.
My helper, my helper, oh, my helper, my helper, oh, my helper, my helper, oh, my helper. There is something that makes me come into your presence, my helper. Olúwa rẹ tóbi, rẹ tóbi o, rẹ tóbi.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ṣùgbọ́n ò ní lè dá kan torí orúkọ tó ń wọlé ti pọ̀ jù. Lórí gbogbo pages wa náà ti shut down. Tí ẹ bá wo Samis Dayo Agboola, ó ti kún.
Ẹ bá wo Dayọ̀ Agbo Media Diamond, ó ti kún. Tẹ́ ẹ bá wo Dayọ̀ Agboola Rédíò TV, ó ti kún. Bàbá ló ń ta gan ògbẹ́yìn. Mo rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ n ò ní lè mẹ́ṣàn orúkọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, mò ń kí yín, mò ń appreciate yín. Ẹ kú àbọ̀.
Ẹ tóbi, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Ọdún ayọ̀ lọ́dún èyí o, ire mi dé.
Ọdún ayọ̀ lọ́dún eléyìí jẹ́ fún Ọláìdé. Ọdún ìdùnnú, ọdún oríire, ọdún achievement, ọdún tó yẹ pé gbogbo ohun tó ń dáwọ́lé ó máa yọrí sí rere. Ẹ sàbáyà.
Ọdún ayọ̀ lọ́dún èyí o, ire mi dé. Ẹ bá mi yọ̀, mo yege. Ọdún ayọ̀ lọ́dún èyí o, ire mi dé. Ẹ bá mi yọ̀, mo yege.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ náà nìyẹn. Ọláìdé ṣọjọ́ bí. Mo rí gbogbo yín tẹ̀ ń wọlé o. N ò ní lè dárúkọ torí pé orúkọ wọn kàn ń flow ni, ó kàn ń dá gẹ̀rẹ́gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tó bá yẹ pé lẹ́yìn ètò náà lẹ́ ń wọlé, ẹ sì lè send greetings yín sórí péjì tẹ́ ń wò yìí. Ẹ send greetings yín, ẹ lè send greetings sórí WhatsApp 4437608578. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò wá yìí, ẹ bá wa kí ọlọ́jọ́ bí sórí 4434102427. Ọláìdé Bọ́ságbó, ìjọyà, let's dance.
Màmá ló ta yìí bọ́ ságo, ìjọyà o, ọ̀nà lọ́jọ́ bí bọ́ ságo, ìjọyà.
Èmi kan ti Bọ́ságbó, mò ń dansa. Màmá ló ń ta nìkan kọ́ ló ń jó, bàbá ló ń ta gan ń jó. Èsàlà bàbà kóró bàbà.
Ọlọ́jọ́ ìbí bọ́ ságo, ìjọyà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà, mo kí yín o. Ẹ̀yin tó yẹ pé Germany lẹ́wà, mo rí yín, mo kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa ní London, ní UK káàkiri, mo kí yín. Ẹ̀yin tí wa ní Canada, gbogbo yín náà mo kí yín o. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, especially ẹ̀yin tẹ́ wà ní Maryland, Baltimore, mo kí yín. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ń bá mi appreciate Ọláìdé. Yes kẹ̀, mo ní lónìí a máa gbádùn ara wa dẹ̀ máa celebrate ẹ̀ ayaba.
You are always there for me, Almighty God. You are my all in all. No matter what I face, when success come my way.
Tó bá di lẹ́yìn ètò, ẹ̀yin ẹ pè mí, wọ́n sọ ibi tá a fi pàdé sí. Ibi tó ti ń hápùn, wọ́n sọ fún yín lẹ́yìn ètò ni. Torí tí n bá ní sọ lórí ètò, ilẹ̀ ó rọ̀, ilẹ̀ ó kún. Àwọn kan pàdé mi ń ta, wọ́n ní ìyá ń ṣọjọ́ bí ń bo láti máa ṣe é. Mo ní ẹ mọ́ worry, tó bá ti ṣe lẹ́yìn ètò, ẹ̀yin ẹ pè mí, ẹ̀yin ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò sálà bàbà.
Lẹ́nu mi. Àní máa dá gọjọgọjọ. Ó sì máa sing along with me. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan.
Ó ti mẹ́mi gan gbàgbé ìbànújẹ́ ìgbà kan. Wẹ́rẹ́wẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọ̀tún ọ̀tún ni lójoojúmọ́. Èésàlíbò kúndẹ̀ríà, ẹ̀mí ní sùúrù, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Wẹ́rẹ́ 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 nọ́tù níṣẹ́ Olúwa, wẹ̀rẹ́sítíkálì lolúwa ń ṣiṣẹ́ rẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa dá Ọláìdé sí.
Àdúpẹ́ lọ́wọ́ bàbá lókè ó tó kí la wá ṣe lónìí náà àròhùn fáyọ̀ wọ́n ọpẹ́ làwa dú, ọpẹ́ làwa dá. Ee, ijó ọpẹ́ rẹ dà, ijó ọpẹ́ tèmi rèé ń gbà.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó jẹ́. Ọláìdé, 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 òkú ọdún. Ọláìdé, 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 òkú ọdún. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá àgbà o. Ayé ò gbà mọ́ o, ó fọ́run ṣe bùdó. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá mọ́ o, ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò bá fẹ́ o, ó fàyè ṣàpótí ìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ijó kan ẹ o, ọmọ ọlọ́jọ́ ìbí o, àníjó kan ẹ o, Ọláìdé lóní tèmi. Ijó kan ẹ o, ọmọ ọlọ́jọ́ ìbí o, ijó kan ẹ o.
Tó bá ṣe pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Baltimore làwọn fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ètò tó ń lọ lọ́wọ́ náà ní Ṣọ́wọ́nyá, ẹ mọ̀ wá jóyà yín lẹ́nu. À ń ya ọjọ́ òní sọ́tọ̀ láti celebrate Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ẹ tá a mọ̀ sí màmá ló ń ta, ìyá ló ń ta. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà lórí ètò àyọkà. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà rèé, ìyá Right Choice. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa appreciate ẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa yín lé kaná, ẹ máa sọ di watch party. Àní ẹ bá ti ń wọlé, ẹ máa share rẹ̀, ẹ máa love ẹ. Kódà ẹ lè pè sórí ètò 443-410-2427. Ẹ gbogbo wájọ ń ṣe celebration pọ̀ ní yẹ́sìkẹ́. Wọ́n lẹ́ni tọ́dún bá báláyé kó mọ̀ dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń yá ọjọ́ Ọláìdé lò àbí ẹ̀yà lónìí lónìí, òun ló lọ́jọ́ òní yẹ́sìkẹ́, 18th of February. Ah, ọgọjà bìkíáfù ọ̀gàgàgàgàgà túà.
Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ọládé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn ní gbọ̀ngàn gbọ̀ngàn olùfẹ́ o, ìyẹ̀rú ọ̀kí ọmọ ọlọ́fà mọ́jọ, ọlálọ́mí ọmọ abíṣu jókòó,
Ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjà kan ìjà kan tó jẹ́ yọ̀fà. Ó ṣojú ebè, ó ṣojú gbòòrò nínú ogun. Ọmọ ọ̀bẹ ògún ni òjá ń bu ẹni ṣùjẹyẹ. Èmi á kì í bí ológun ẹrú. Má tún kì í bí ọlọ́gbọ́n wọ̀fà. Má kì í wọ̀ Ìbàdàn, ìlú Ògúnmọ́lá. Ìbàdàn májàmájà o, tán fi ń kó gbogbo ayé lẹ́rú. Mà wípé nìbàdàn ni wọ́n bí ẹ sí o. Nìbàdàn ni wọ́n bí ẹ sí. Nìbàdàn ni wọ́n bí ẹ sí o. Nìbàdàn ni wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló nílẹ̀. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló nílẹ̀. Nìbàdàn o. Ee, Nìbàdàn ni wọ́n bí ẹ sí.
Ẹ bá ń gbọ́mọ òkè láǹtìláǹtì. Ẹ bá ń gbọ́mọ òkè láǹtìláǹtì. Tó bá yẹ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń worí ètò ni, Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà. Ètò Ṣọ́wọ́nyá ló gorí àtẹ́gùn ló ń dàgbòrò láàmú. Ẹ celebration ọjọ́ bí Ọláìdé ọ̀rọ̀ pọ̀ òun là ń ṣe lọ́wọ́. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu torí pé a gbúdọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Máa sì túmọ̀ sọ pé àyè wà fẹ́yìn olólùfẹ́ wa. Tẹ́ ẹ bá fẹ́ ṣe celebration, ẹ fẹ́ ṣe ọjọ́ bí yín, ẹ fẹ́ ṣe ohun tó wà important, ẹ pè wá. Àmọ́ bá a ṣe máa bá yín hype ẹ̀. Ẹ béèrè owó, ẹ ẹ̀yin ẹ pè mí lẹ́yìn ètò. A gbúdọ̀ sowó torí tá a bá sọ àwọn kan ló cheap jù, àwọn kan ló pọ̀ jù. Ẹ̀yin bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ wo nọ́mbà méjèèjì tẹ́ ń wò yìí, ẹ lè pè wá sórí ẹ̀. Ẹ èyí tó wà nísàlẹ̀ ń tẹ́ ẹ bá text sí àgbè yẹ́sìkẹ́ ó pùlẹ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ ìgbẹ́kẹ̀lé. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé òun tó bá yẹ pé gbà àkọ́kọ́ yín rèé tẹ̀ ń wọlé. Ẹ lọ download radio application wa o, ó wà lórí Google Play Store. Ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola rédíò síbẹ̀, yóò gbé jáde. Ẹ download ẹ̀ kẹ́ ẹ máa gbọ́ wa lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. 24 hours ní, kò sí advertisement kankan lórí ẹ̀. Ẹ máa máa gbọ́ wa ní non-stop. Ẹ bákan náà, a ní tẹlifíṣàn app wa o, Dayọ̀ Agboola TV, ó wà lórí Google Play Store náà. Ó yà yín lẹ́nu bóyá débẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹ̀yìn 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 wọ́n yín, you are doing good. Mo ní lórí YouTube ńkọ́ o. Ẹ channel méjì là ń lò lórí YouTube. Ìkan Babalóńtà TV, ẹ type ẹ bẹ́ẹ̀ lórí YouTube, ẹ bá ń bẹ̀. Ìkejì náà ni Dayọ̀ Agboola TV. Ẹ gbogbo ẹ wà lórí YouTube méjèèjì, ẹ kọlù kára bàbàbàbàbà. Tó wá jórí Facebook wà ń kọ́ báyìí o. Samis Dayọ̀ Agboola ó dé ní o. Dayọ̀ Agbomídé Diamond ó di méjì. Dayọ̀ Agboola Radio TV ó di mẹ́ta. Ìkẹrin náà ní Baba ló ń ta. Ẹ mo mọ̀ pé orí gbogbo ẹ̀ náà lẹ ti ń wò mí báyìí. Orí Instagram wà yìí ń kọ́. Ẹ jẹ́ á pàdé lórí Samis Agboola tàbí ká pàdé lórí ló ń ta bàbá. Ẹ wá lè wò kẹta tó jẹ́ pé Dayọ̀ Agbo 2017 ni. Ẹyin káàkiri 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 ni. Ẹ lọ sórí wẹ́bsáìtì wa o, www.dayoagboola.com. Ẹ lè wo gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ lè rí lórí ẹ̀, ẹ lè gbọ́ rédíò wa lórí ẹ̀. Ẹ̀ yìí tó wá lè jù, tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ fúnra yín wàhálà kankan, tẹ́ ẹ̀ tiẹ̀ fẹ́ yọra yín lẹ́nu, fóònù yín tẹ́ ẹ mú dání un, ẹ kàn lọ sórí Google ń bẹ́ẹ̀, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola, yóò gbé everything tẹ́ fẹ́ mọ̀, yóò gbé jáde. Ẹsẹ̀lẹ̀ dísùndòrí kàyéà ẹ̀mí ní sùúrù, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Ọládé ọ̀rọ̀ pọ̀ yìí. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Jehovah turns your life around. Jehovah turns your life.
Around. He makes a way where there is no way. Jehovah has a final say. Jehovah turns your life around. Jehovah turns your life around. He makes a way where there is no way. Jehovah has a final say. Kọ́ládé ló ní kí n máa kọrin wípé má jẹ́ kó yà ọ́ lẹ́nu o, ṣé ó yà ọ́ lẹ́nu? Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o, ṣé ó yà ọ́ lẹ́nu? Wípé Ọlọ́run ń pọ́n mi lé, wípé Ọlọ́run ń gbé mi ga, ṣé ó yà ọ́ lẹ́nu? Má jò yà ọ́ lẹ́nu o. There is something that makes me come into your presence, my helper. There is something that makes me come into your presence, my helper, my helper, oh, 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 my helper. There is something that makes me come into your presence, my helper. My helper, oh, my helper, my helper, oh, my helper, my helper, oh, my helper, my helper, oh, my helper. There is something that makes me come into your presence, my helper. Olúwa rẹ tóbi, rẹ tóbi o, ẹ tóbi. Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ o, ẹ tóbi, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé. Olúwa ẹ tóbi, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ. Kábíyèsí alágbára ńlá, ọba Èdùmàrè tí ṣaráyé láàánú, Olúwa ọba tí ń jẹ́ èmi ni èmi ni, ọba tó lani, àtópani, àtójíni, àtótúni ṣe, ọba tó jọba kárí ayé gbogbo, ọba tó mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó jẹ́ kí Ọláìdé kó láǹfààní àti wà pẹ̀lú wa, tó jẹ́ ká lè máa celebrate ẹ̀. Àdúpẹ́, àdúpẹ́, àtọ́pẹ́dá, ọpẹ́ ni mo ní. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa appreciate ẹ̀, ẹ máa bá wa like ẹ̀. Ẹ wò ó, ẹ wò ó, a mọ̀ pé ìṣọjọ́ bí lónìí. Mo ní àwọn ọ̀rọ̀ méjì kan tí mo fẹ́ gbé jáde lórí ètò ẹ, pépèpé ni, kéékèèké sì ni, especially láàrin àwa Yorùbá. Ẹ ti mọ̀ pé àwa Yorùbá lèmi máa ń gbìyànjú àti bá sọ̀rọ̀, torí pé èdè Yorùbá là ń ṣètò wa. Ẹnìkan sọ fún mi lọ́jọ́ kan, ó ní, "Bàbá ló ń ta, kí ló dé tó mọ̀ ṣèdè ilé èbó?" Mo ní ẹ̀ ìwọ̀nba èbó tá a gbọ́ náà a lè máa fi ṣètò, ṣùgbọ́n mélòó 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 èèyàn ló yẹ pé ẹ àwa Yorùbá gan àti ìgbọ́ tán, àti ìgbọ́ tán. Wọ́n ní ẹ make it international. Mo ní bọ́bá máa wà international bó ṣe wà yìí, kò sórílẹ̀-èdè kankan ní lórílẹ̀ àgbáyé tí ò sí Yorùbá ń bẹ̀.
Kò sí orílẹ̀-èdè kankan tẹ́ ẹ fẹ́ dárúkọ tẹ́ ẹ ti ní rí Yorùbá. Ó dẹ̀ máa ń dùn mọ́ wọn nú tó bá ń gbọ́ èdè wọn, tó bá ń gbọ́ èdè wọn, táwọn pé ah, Yorùbá náà sọ yìí. Àwọn tó wà ní Antarctica tó yẹ pé ibẹ̀ ní ice pọ̀ sí, ibẹ̀ ní snow pọ̀ sí, ibẹ̀ ní búlọ́ọ̀kù pọ̀ sí, tó yẹ pé àwọn èèyàn bíi 2,000 ló wà ń bẹ̀, Yorùbá wà láàrin wọn. Ibikíbi tó bá ti ń gbọ́ wa, Yorùbá wà ń bẹ̀. Torí bẹ́ẹ̀ náà mo yẹ gbìyànjú àti fi kíní bá àwa Yorùbá ara wa sọ̀rọ̀. Àwọn èèyàn máa wò pé àmú ń ta sí Yorùbá. Yes, Yorùbá ni mí, Yorùbá ni mí. Ẹ jẹ́ kí Yorùbá ó dáa. Tẹ́ ẹ bá lọ síbi táwọn èèbó wà tán ti lọ ń kó èdè Yorùbá, àwa tá a tiẹ̀ ń ṣe Uber, ó máa ń fọ́ nì. Ẹ gbé èèbó mi báyìí, yọmọ sọ fún wa pé káàsán o, ẹ pẹ̀lẹ́ o. Àmọ́ wò pé bó ló ti gbọ́ Yorùbá, á lóun lọ sí Nàìjíríà tàbí pé òun bá ọmọ Yorùbá kan àwọn jọ ń ṣiṣẹ́. Wọ́n mú èdè Yorùbá lọ́kùnkúndùn, wọ́n rí i pé èdè tó dáa ni. Ìdí náà rèé táwa náà fi ń sọ tiwa ní Yorùbá. Kì í ṣe pé wọ́n bá ìwé tá a kà páwa náà ò lè fi ṣe èbó, a lè fi ṣe èbó, ṣùgbọ́n ẹ jẹ́ máa sọ Yorùbá yìí. Ẹ̀yin ṣé a ti sọ Yorùbá tán ni ná káàdùn ẹ̀ mọ́ gbé èbó? Ẹ jẹ́ kọ́ mọ́ sọ Yorùbá yìí, ẹ jẹ́ á sọ Yorùbá yìí. Ń gbé èbó ti ṣe tán ni jẹ́ pé tá a bá sọ̀rọ̀ tí ò translate ẹ̀ sọ èbó, tó yẹ pé Yorùbá náà lẹ̀ ń gbọ́n, ẹ jẹ́ á lò bẹ́ẹ̀, ẹ jẹ́ á lò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mo fẹ́ mú wá lónìí o, ọ̀rọ̀ ká mọ̀ gbéborùn amẹ̀bọ. Ẹ mọ̀ bí tó máa ń yani lẹ́nu jù ni pé àwọn tí ò yẹ ká bá nídìí amẹ̀bọ làtún bá ń bẹ̀. Àwọn tí ò yẹ ká máa ṣe amẹ̀bọ là ń bá ń díẹ̀. Ibo ni amẹ̀bọ ti máa ń ṣe jù? Ní chọ́ọ̀chì ni. Amẹ̀bọ ò sẹ̀ yẹ kó máa wá sí chọ́ọ̀chì, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ tó wá mọ tó le jù, ẹ àti ẹ̀ sọ pé táwọn obìnrin bá tiẹ̀ sì ń gbéborùn ọ̀dà, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹnu ọkùnrin lẹ́tì máa gbọ́ àwọn amẹ̀bọ́lism, amẹ̀bọ́lism, amẹ̀bọ make you shut up your mouth. Ẹ eléyìí mo fẹ́ gbèsè lónìí o. Ọkùnrin kan tí bẹ̀rẹ̀ sí ní tojọ́, tí ń tojọ́ ẹlẹ́jọ́, tí ń tojọ́ ẹlẹ́jọ́ fọkùnrin míì. Òun lè ta fẹ́ gbé jáde lónìí. Amẹ̀bọ, amẹ̀bọism. An amẹ̀bọ is an amẹ̀bọ is an amẹ̀bọism of a amẹ̀bọ of a amẹ̀bọ, àbí kùtì láàgbé èbó. Ẹjá máa sọ Yorùbá tá a gbọ́. Insubordination náà ń pe amẹ̀bọ, ọ̀rọ̀ tí ó kàn ọ́ tó rèé kẹnu sí. Tọ́ ọ bá sì fẹ́ sọ̀rọ̀, jẹ́ kójó òótọ́ ọ̀rọ̀ ló fẹ́ sọ. Kọ́ ọ mọ̀ gbéborùn, kọ́ ọ mọ̀ ṣàbọ̀jọ kọ̀dá. Eléyìí ẹgbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ méjì múnú ẹ mú wá lónìí. Àkọ́kọ́ ẹ̀rí á tún wá padà sórí celebration ọjọ́ bíi Ọláìdé ọ̀rọ̀ pọ̀ tá à ń ṣe ẹ̀kọ́ gbélé náà ó rèé.
Welcome to church. Welcome, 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 welcome.
My brother.
It's been a long time we saw you in church. Oh.
I know.
You have just been going everywhere, up and down.
It's not easy. It's not easy. It's not easy.
It is well. It is well.
Thank God.
Things are happening in this church. Oh. Ever since you left, things are happening. I don't know if you know Sister Mo.
Usher.
That lady, that usher.
Yeah, I know.
My brother. She brought one African American guy to church recently. Within 1 month, she has already engaged to the guy. She's going Within one.
Paper.
Just for paper's sake.
Ah, she's a Russian. She speaks in tongues too now.
You know, the worst part of the whole thing is the other guy she was dating before that used to sell fish in the African market.
Yeah.
Good guy. But because of her bad behavior, her very bad behavior, she did not change. Bad behavior.
It's a different sister we are talking about. It's not the sister, it's not the usher one, sha.
Sister Mo now.
Not that one in this church.
The usher.
Not that Not that.
Very terrible personality.
It's the other one we are talking about, not the one in this church.
Eh?
It's the other one.
Why, what's wrong with your eye?
The other one, not the one in this church.
Not the one in this church.
Not the one in this church.
Ah! She's behind me, abi.
The one in this church is behind you. But that's not the one we are talking about.
Sister Mo.
Bóyá yẹ kó rí fún abẹ́bọ̀nù kí náà fi donate fún ìgbájú ìgbájú ìgbámú. Mo mọ̀ pé kò ní dúró ń bẹ̀ ń, Sister Mo ò ní dúró ń bẹ̀ ń, torí pé wọ́n ní ìgbájú ìgbámú ní kẹ́ríkẹ́rí tó bá tòde bọ̀, ó yẹ kán lù ú lálùbọ́lẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá understand kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀, ọmọ Yorùbá làwọn méjèèjì yìí o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Torí pé Sister Mo ó fẹ́ ṣèwé, ó ṣàlọ́ bá Black America kan bá ṣèwé, ó sì mú wá sí chọ́ọ̀chì. Ẹ dákun, kí ló bàdí ń bẹ? Wọ́n tún wá gbọ́dọ̀ yìí lẹ́nu ọkùnrin o, ẹnu àbí lẹ́nu obìnrin, ẹnu ọkùnrin, ọkùnrin, ọkùnrin náà tuntun wá ń gbọ́. Èkejì tẹ̀ ń ṣẹ́jú sí pé ẹ tó ń sọ̀rọ̀ ń parẹ́ ń bẹ lẹ́kùnlé o, ń bẹ lẹ́kùnlé o, kọ́ ọmọ jẹ̀gbájú àfìgbà tí ó jẹ̀gbájú náà ẹyin
Wọ́n tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó lọ sórí ìkejì, torí pé àròjọ́ múso lókùn. Tẹ́ bá wojú aago wa, aago 2:30 ti fẹ́ lù, a dẹ̀ fẹ́ tètè round ẹ̀ up lónìí. Ẹ jẹ́ tó jù sóde lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ tún gbọ́, kẹ́ ẹ tún wò bó ṣe ń lọ. Ó rèé.
Welcome to church. Welcome, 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 welcome.
My brother.
It's been a long time we saw you in church oh.
I know.
You have just been going everywhere, up and down.
Not easy. It's not easy. It's not easy.
It is well. It is well.
Thank God.
Things are happening in this church oh. Ever since you left. Things are happening. I don't know if you know Sister Mo.
Usher.
That lady, that usher.
Yeah, I know.
My brother. She brought one African American guy to church recently. Within one month, she has already engaged to the guy. She's going Within one.
Paper.
Just for paper's sake.
And she's a usher. She speaks in tongues too now, abi?
You know, the worst part of the whole thing is the other guy she was dating before that used to sell fish in the African market.
Yeah.
Good guy. But because of her bad behavior, her very bad behavior, she did not.
It's a different sister we are talking about. It's not the sister, it's not the usher one, sha.
Sister Mo now.
Not that one in this church.
The usher.
Not that Not that.
very terrible personality.
It's the other one we are talking about, not the one in this church.
Eh?
It's the other one.
Why? What's wrong with your eye?
The other one, not the one in this church.
Not the one in this church.
Not the one in this church.
Ah! She's behind me, abi.
The one in this church is behind you. But that's not the one we are talking about.
Sister Mo.
Ah, ọ̀ká fó ọkọ̀ fọwọ́ bọ́jú pé ẹ tó ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ń bẹ lẹ́yìn òun. Ẹ kí là ń sọ náà ni pé àwa Yorùbá, ká máa gbìyànjú, ká máa wádìí ohun gbogbo dájúdájú ká tó máa sọ̀rọ̀. Ẹ jẹ́ á wádìí ohun gbogbo dájúdájú. Then kí wá ló ṣe wá tá a di broadcaster, tá a di blogger, tá a bẹ̀rẹ̀ sí ní broadcast ohun tí ò yẹ ká máa broadcast? Ẹ wo ìkejì rèé, torí àsìkò. Ìkejì yìí, arábìnrin yìí, ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ túlẹ̀túlẹ̀ rẹ̀ fún yín sọ́dà tí bí nínídìí àti pílẹ̀ lẹ́ẹ̀mejì torí ọjọ́ tó ń lọ. Arábìnrin ọmọ Yorùbá ni o. Nínú yìnyín l'Amẹ́ríkà ń bí náà ni tí snow rọ̀, mọ́tò rẹ̀ takú. Ẹ mọ̀ pé gbà míì tí snow bá ṣẹlẹ̀ báwọn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń ṣe mọ́tò. Mọ́tò míì á kàn sọ pé òun ò rìn mọ́ torí pé òtútù mú mọ́tò náà. Arábìnrin yìí, ibi tó ti ń bá mọ́tò rẹ̀ fà á, ọkùnrin kan kọjá lọ, ọkùnrin kan kọjá lọ. Eléyìí wá múra bíi Black American. Wọ́n ti ní àmọ́ pè wọ́n ló kọ́ tẹ́ ẹ mọ́ ń pè wọ́n mọ́. Eléyìí múra bíi Black American, àṣọ ọmọ Yorùbá bíi tiẹ̀ náà ni. Ó wò pé obìnrin nìyà ń jẹ yìí, kóun ràn lọ́wọ́. Ó bọ́ bẹ́ẹ̀ kóun bá tún mọ́tò ń ṣe. Bóyá tún mọ́tò ṣe lọ́wọ́, ó ní, "Arábìnrin, ẹ fine gan o, you are looking good." Kí lóbìnrin wọn sọ? Ó ní ẹ̀kẹ́ rẹ̀ rí bí ẹ̀kẹ́ aláboyún, ojú rẹ̀ rí bí ojú ọ̀bọ, aṣọ ti yàmọ́ lọ́rùn tán. Kò mọ̀ pé Yorùbá lẹ́ni ẹni gbé sínú. Ó sọdọ̀ ni wọ́n ní fọ̀rọ̀ síkùn bí àgbà fi gbígbọ́ ṣàlàyé gbọ́, fọ̀rọ̀ síkùn bí àgbà o fi gbígbọ́ ṣàlàyé gbọ́, agbọ́mọ̀ bí wọ́n. Eléyìí ò tiẹ̀ wá bí náà lóòótọ́. Ó fọ̀rọ̀ síkùn bí àgbà, ó fi gbígbọ́ ṣàlàyé gbọ́, ó ṣe bẹ́ẹ̀ pé òun ò gbọ́. Ọba túmọ̀tò ń ṣe tán, ńgbò túmọ̀tò ṣe, mọ́tò start, inú arábìnrin dùn. Ọkùnrin oníkọ́ paná mọ́tò ń pé òun fẹ́ adjust ẹ̀ dáadáa, òun fẹ́ bá ṣe dáadáa. Obìnrin náà bá paná mọ́tò, ọkùnrin bá yọ nǹkan tó tún ṣe lára mọ́tò, ó kúkú yọ kúrò, bóyá tẹ̀ tún wá bá yé ẹ̀jẹ̀ sí ni. Obìnrin wa ní àkó start mo ní Ọlọ́run ní jẹ́ ó ṣiṣẹ́, torí wípé gbogbo bó ṣe ń bú mi mò ń gbọ́ o, gbogbo bó ṣe ń bú mi, mo ṣe orí rágbádá, mo ṣojú rógódó, mo ṣe tí régbédé ẹ̀, gbogbo ẹ̀ mò ń gbọ́. Ń àyín lọ wà odidi wákàtí 6, obìnrin ọ̀rẹ́ nìkan kan kọ́ ràn lọ́wọ́. Ẹyin mo ní kí n sáré sọ preamble yún ni ó dé pé mo gbé jáde so that therefore n ò ní lè repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀rẹ̀ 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 ẹ̀rẹ̀, ẹja ló bẹ́ẹ̀, ẹja ló bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Kí ló dé? Ẹ̀ ọ̀ya ọ̀ya, let's go there.
Yo. Yeah, what's up, babe? How you doing? You have any problem with your car?
Yes, please. Yes.
Ah, okay. Let me see if I can be of help. Oh man, you look so beautiful.
Thank you. Oríṣiríṣi. Máa wọ ọmọ akátá yìí náà.
Òun náà náà wò toast obìnrin mo tó ṣe rí ẹlẹ́kẹ̀ẹ́bẹ̀ẹ́kẹ́ olóyún ó tó ṣojú lójú ọ̀nà Oh, no, not at all.
What? You talking to me?
Not at Not at all.
Oh, all right, all right.
No.
You're so beautiful.
O ṣe oníranù. Ìbò bí jákè ṣe ya wọn lára.
Yeah, you can start it now.
Oh, yeah?
It should be working, yeah.
Oh, thank you. I hope it does work.
Yeah, sure. Oh, yeah, I told you, right? Yeah. You know what? You need to off the engine again. I need to do something right here.
Okay. Okay.
I feel my feeling. Yeah, start it again.
It's not working.
It can't work. Ó máa pẹ́ gan bí o. Ó mọ̀. Ó máa pẹ́ gan bí tó wà yìí mẹ́. Èmi lakátá. Èmi ni wọ́n ń ṣu ẹnu sí. Ló ń ṣu ẹnu sí yàmàyàmà. Ẹ̀rẹ̀kẹ́ dàbí ẹ̀rẹ̀kẹ́ olóyún. Jákẹ̀tẹ̀ fàyà. Ẹ ṣe é ṣàánú. Ẹ ṣe é ṣàánú. Nínú tútù tẹ́mi. Wàá fẹ́ láǹbi tó wà yìí. Òtútù á mú ẹ.
Brother mi.
Ta ló ń kú ẹ?
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ìwọ náà, kí mo máa ṣe báyìí? Ó kù mí, ẹ jọ̀ọ́. Ìwọ náà, kí mo máa ṣe báyìí?
Ẹ bóyá jẹ́ nìyẹn o. Ẹnìkan pè wọlé, ẹ jẹ́ gbọ́ ìpè o. Ẹ káàsán o.
Ẹ rà ta o.
Ee, láti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀kọ́nù, mo rí pé nọ́mbà Nàìjíríà lélẹ́yìí, mo rí yín, ẹ kú àbọ̀ o.
Yes sir, orúkọ mi ni Títílọpẹ́ Adébùtúyì.
Ah, ìyàwó Èkìtì, ọmọ Èkìtì, ìyàwó Èkìtì, ẹ kú àbọ̀ o.
Yes sir, ẹ rà sà.
Ṣàlàáfíà lẹ́wà?
Àlàáfíà la wà sà, ẹ kú ètò sá o.
Ẹ ṣeun o, adúpẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà ń bẹ̀rù náà?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín sà.
Ah, Olúwa ṣeun o. Ṣé ẹ fẹ́ bá kí màmá wa tán ṣọjọ́ ìbí lónìí ni?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fi àsìkò kí màmá ló ń ta màmá wa.
Ee, ó ṣá prápra.
We wish her long life and prosperity.
Ee, àmín o, amen.
Àgbà wọn dalẹ̀ lórúkọ Jésù o.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
She shall spend the rest of her life in good health and in wealth and mighty and abundance in Jesus' name.
Àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́, bá mi kí wọ́n ta o.
Ẹ ṣé o, wọ́n á gbọ́ o. Àwọn gan ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ń gbọ́ lórí ètò tó ráwọn náà monitor ètò yẹn, wọ́n monitor ẹ̀ bí ìgbà tájẹ́ bá ń wọlé Elédùmarè ni.
Love from my family to her, from my husband and my children. We are saying happy birthday, Grandma.
Ẹ ṣé o, God bless you ma. Àdúpẹ́ o.
Amen, sir.
Kẹ́ ẹ bá kí baálé yín, kẹ́ ẹ bá káwọn ọmọ o àtàwọn àbúrò. Ẹ ṣeun.
Yes, sir.
Àdúpẹ́.
Thank you, sir.
Ó dàbọ̀.
Yes, sir. Ó dàbọ̀ sir.
Ẹ ṣé. Ẹ̀yin èèyàn wa, a ní kẹ́ ẹ pè wọlé o, ẹ bá wa kí ìyá wa tán ṣọjọ́ bí lónìí, Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Àwọn kan náà pè láti orílẹ̀-èdè Nàìjíríà ń àwọn tán mọ oore wọn, àwọn tán mọ tán ti ṣe. Ẹ̀yin náà ẹ bá a pè, ẹ jẹ́ ká gbọ́, ẹ bá a gbàdúrà fún wọn. Ibùdó tá a bá ṣe advert lọ́wọ́, ẹ rí pé mo tètè parí movie ń kíákíá torí pé mo rí pé mo hold ẹni yẹn on lórí line. Ẹ̀yin n ó sáré wọ yàrá àkéde wa ò torí pé àárín kan mi ìnámówó ẹ rí nothing, nothing, nothing lárí náwó mówó. Ẹ jẹ́ á sáré wọ yàrá àkéde, a máa ṣe ní kánmọ́ kéré kéré kéké kíákíá ni. Ṣùgbọ́n tẹ́ bá pè wọlé, àyè wà náà, ẹ sì lè pè wọlé, ẹ pè wọlé, á gbé, á stop advert gan ni, á gbé yẹ́sìkẹ́ torí pé ẹni ńlá ńkọ́, òun ló ń ṣe nǹkan ńlá. Ẹ ó yá, ẹ bá gbé sókè láti ilé akéde.
Ètò Sọ́wọ́nyá tún ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Sọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Gbogbo yín pátá, ẹ kú ìyànjú. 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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run. Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o, Dayọ̀ Agboola Rédíò TV náà níbẹ̀ lẹ́tì máa jẹ̀gbáládùn ètò láti Monday títí di Sunday, 24/7 làwọn fi ń ṣiṣẹ́.
Ẹ máa join wa, ẹ máa join wa lórí àwọn ètò wa, ẹ máa join wa lórí àwọn advert wa, ẹ máa join wa lórí àwọn gbogbo program wa tá à ń ṣe. Mo ní lónìí, ayé ọjọ́ òní sọ́tọ̀ àfi ń ṣe ọjọ́ ìbí Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ọláìdé yín tó máa ń ka àyọkà fún yín, ó ń ṣọjọ́ ìbí ẹ̀ lónìí, February 18. Gbogbo àwa tá a wà February 18, à ń bá lo ọjọ́ ẹ̀ ni, à ń bá lò lára ẹ̀ náà ni. Tẹ́ bá wo ojú aago yín, ẹ rí i pé ọjọ́ ti lọ. Ẹ jẹ́ máa round ẹ̀ up lónìí. Bàbá yẹn round ẹ̀ up yìí, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa ṣe watch party, ẹ sì máa bá wa yín lè kánná, kẹ́ ẹ máa invite àwọn èèyàn. Àdúpẹ́ lọ́wọ́ yín o, oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹni tó jẹun tí ò sanwó, gbogbo ẹni tó jẹun tí ò fọbọ́, ẹ̀yin náà ṣeun, àdúpẹ́. Ìwọ̀nba tó kù yìí náà, òòrùn tó kù lókè yìí, ó taṣọ ọgbẹ. Màmá wípé ẹ ń bá bomi ìṣọwọ́ ńkọ́, ó mọ̀ bó ń jẹ. Ẹ ń bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùn àyìn tó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé náà ni ìtẹ́ báyìí náà ní bóun. Ọjọ́ bíi Ọláìdé Ọ̀rọ̀pọ̀ là ń ṣe lónìí. Orin elébo ẹgbẹ́ sí yìí, ara àwọn best song tó máa ń like náà ni. Bàbá àrà óre ẹgbà orí ẹ̀ náà láti mọ juwọ́ síra wa pé ó dàbọ̀. Ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ẹ tún jẹ́ pàdé tó bá di lọ́la aláago 1 lórí ètò wa, ètò yìí Nìṣọ́wọ́nyá. Ǹjẹ́ títí dìgbà náà, ire ayọ̀ kàǹkàkàǹkà kó mọ tẹ̀lé wa lọ́tún lọ́sì. Let's go there. Ó dàbọ̀ bọ̀ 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 bọ̀.
Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni wọ́n máa yìn. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni wọ́n máa yìn. Ọ̀run àwọn ọ̀run kéde yìí rẹ̀ o, ìwọ ló fọ̀rọ̀ dá wọn. Mọ̀nàmọ́ná ń dúpẹ́, kùrukùru yíyan o, omi dídì àti ìjì wọ́n yìn ọ́ lógo. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn ọ́. Nígbà gbogbo àkìkìtà o, olórúkọ púpọ̀. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn. Ẹranko máa ń yìn ọ́, kòkòrò máa ń yìn ọ́, ẹ̀dá adìyẹ yìn ọ́, ìwọ ni mo máa yìn. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn ọ́. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn. Ọmọọba àtàdájọ́ ọlọ́lá àti tálíkà, wọ́n yìn ọ́ o. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn. Arúgbó ọjọ́ alágbára ńlá. Atóní ìgbà yóò gbanigbani. Ọba tó láyé àtóbájayé o. Ọba tó lògo kìkì ògo náà ni ó jàre. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ó gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu. Ṣé ó yà ọ́ lẹ́nu ni? Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ṣé ó yà ọ́ lẹ́nu ni? Èèmọ̀ gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu. Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga.
Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o. Ìlérí rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé mi ni. Májẹ̀mú tó bá mi dán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ṣẹ ni o. Àbó mọ ọba tí mo gbójúlé, ṣó mọ ọba tí mo fẹ̀yìntì, ṣó mọ ọba kábí káólà, ọ̀pá bí dasán bí dire, ṣó mọ Ọlọ́run ayọ̀ mi o, àtòfaratì.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣó yà ọ́ lẹ́nu ni? Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Ẹ má gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu.
Ṣó yà ọ́ lẹ́nu ni? Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣó yà ọ́ lẹ́nu ni? Má jẹ́ yà ọ́ lẹ́nu o.
Ẹnìkan ò mọ pa ibi lójú ọ̀run, kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́.